Oníbẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ pé kíka Suratu Kahf níjọ́ Friday, wípé kí ni ẹ̀rí tó wà lórí àti ké.
Sọ̀rọ̀ lórí eléyìí wọn ti sọ̀rọ̀ láì mọ̀ ìgbà. Wọ́n sọ̀rọ̀ àwọn ìgbà. So Suratu Kahf ó tọ́ kí wọ́n kà ní ọjọ́ Friday. Àti wọ́n fẹ́ kà so lọ́jọ́ yẹn náà. So yẹ. So bẹ́ẹ̀ náà ní torí pé àríwá pé inú ara náà bí pé sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹni tí ó bá ẹni tó bá ka Suratu Kahf lọ́jọ́ Jùmọ̀, so yóò tàn mọ́lẹ̀ fún ìmọ́lẹ̀ yóò tàn mọ́lẹ̀ fún àbí tó ṣeun yóò tàn mọ́lẹ̀ fún títí di láàrin jùmọ̀ sí jùmọ̀ mi. So yẹ wa, so that ọ̀nà tí hadith yẹn rẹ̀ ọ̀nà tó gbà wá kìí ṣe kan, kìí sọ̀nà kan. Ó jẹ́ pé ọ̀nà tó gbà wá àpapọ̀ rẹ̀ ó jẹ́ kí hadith yẹn di tí wọ́n lè fi ṣe ẹ̀rí. So yẹ, so that maybe al-Imam Ibn Hajar rahimahullah wọ́n sì sọnù at-Talkhis al-Habir. طبعا كان كنا تلخيص الحبير wọ́n jẹ́ máa turka àwọn hadith yìí wọ́n sọ pé ó lálàáfíà. So yẹ, so ẹ̀rọ bí ṣẹlẹ̀ lórí bẹ́ẹ̀ látara bẹ́ẹ̀ ká Suratul Kahf lọ́jọ́ jùmọ̀ kìí ṣe bí díà. So yẹ wa náà wọ́n sì lè ka lóru jùmọ̀ náà wọ́n bá tó nínú.